Ẹ kú kalẹ̀, ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà ni mo bá yín. Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ sọ yìí? Mi ò fi tàbùkù ẹnì kankan, mi ò sì fi búyàn, mi fi tako ẹ̀sìn tàbí àṣà tàbí ipò kálukú àbí ẹnì kankan. Ó kàn jẹ́ pé tí mo bá ń rí àwọn ọ̀rọ̀ kan tó bá ń jáde nípa ilẹ̀ Yorùbá, èdè Yorùbá, mo máa ń fẹ́ tẹnu bọ̀ ni. So as a máa lè do ṣe some clarifications fún Yorùbá èdè àti àṣà àti ìṣesí wa nílẹ̀ Yorùbá, bí a ṣe ń ronú. So as àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, àwọn náà ò lè understand the Yorùbá concept and Yorùbá ideology. Ṣùgbọ́n kí n tó máa bọ́rọ̀ mi lọ, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo fọ́nrán yìí ná kí n tó wá sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ já wò.
Ẹ̀sìn wo lẹ̀sìn àbáláyé?
Náà ṣé ní gbogbo àwọn ìbéèrè tẹ̀ ń béèrè, sincerely speaking, ìbéèrè jẹ́ pé tí èèyàn bá jókòó tó bá wò dáadáa, a máa rí wípé Islam, ẹ̀sìn Ọlọ́run, oníkíni yẹn òun lè yẹ ká pa. Now, Ànábì wa Adam alayhi salatu wa salam, òun àti Lámúrúdù àtòdúdúwà, ta ló kọ́ délé ayé, historically speaking now?
Nabi Adam alayhi salatu wassalam.
Ò bá jẹ́ Christian, ó gbà pé first man to be created Adam.
Adam.
Ta ló tẹ̀lé? Hawa.
Ẹ̀sìn wo náà ṣe?
Ẹ̀sìn wo náà ṣe? Even historically speaking, ọdún wo náà bí Lámúrúdù? Ọdún wo náà bí Odùduwà? Ká fi sẹ́mọ̀ ká wo history wa.
Ta ló yapa?
Then gbàtẹ́ bá ń pariwo pé ẹ̀sìn àbáláyé ní Nàìjíríà lọ́dọ̀ àwa Yorùbá, ẹ̀sìn àbáláyé wo ló wà lọ́dọ̀ òyìnbó? Kí lorúkọ Lámúrúdù àwọn òyìnbó? Kí lorúkọ Odùduwà àwọn òyìnbó?
Mélòó ní Nàìjíríà nínú àgbáyé?
Mélòó Nàìjíríà? Ṣe mọ̀ yìí pé Abdullahi ibn Abbas ó jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ yìí radiyallahu anhu mọ̀ yìí pé ká gbọ́ Ọlọ́run gbọ́ nípìnlẹ̀. Èyí táwọn èèyàn ń pè lẹ́sìn àbáláyé ń sìn, ó ya wá látara ìmọ̀ kan ni.
Allahu Akbar.
Láyé ànábì wa Nuh alayhi salatu wassalam, ibẹ̀ lọ́rọ̀ òòṣà ti dé.
Nuh alayhi
Inú tánàbí wa Nuh sọ ni pé la tadharunna waddan wala suwa'an wala yagutha wa ya'uqa wa nasra. Wọ́n náà márààrún yẹn, èèyàn dáadáa ni wọ́n.
Kọjá àyè lára wọn ni.
Èèyàn dáadáa ni wọ́n. Èṣù bá dé, ó ní à ṣé ẹ ní ẹ fẹ́ máa rántí àwọn bàbá yín ni? À ẹ gbàgbé wọn, ó yá, ẹ gbẹ́ ère fún wọn. Ṣé mo ó ń bọ̀ díẹ̀díẹ̀ ni ó fa àwọn yẹn lẹ̀, ṣe wọ́n ti gbẹ, mo ń bọ̀ díẹ̀díẹ̀ ni ọwọ́ mi ó bà yín. Nígbà táwọn tó dá nǹkan wọn wá lọ, táwọn ọmọ táwọn ò dá nǹkan kan mọ̀ táwọn wá dé, ẹ̀yin ọmọ ẹ̀yọ́ lòun ní ṣe yín lọ́mọ àlè o. Ní táwọn bàbá yín gbẹ́lẹ̀, wọn déédéé gbẹ́lẹ̀, torí yín náà ṣe gbẹ́lẹ̀, wọ́n fẹ́ máa sìn wọ́n ní ẹ́ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sìn wọ́n ní. Ẹ fi rí i pé ká gbọ́ Ọlọ́run gbọ́, ká ṣẹ̀sìn Ọlọ́run, ó ní kí ni jọmọ́, ó ní ìpìlẹ̀. Èyí táwọn wá ń pè ní ẹ̀sìn àbáláyé yìí, àbí wọ́n tún máa ń pè ní Yorùbá kan Ìṣẹ̀ṣe, àìmọ̀kan ló gbèdé, èṣù lu àwọn èèyàn ni.
Ìṣẹ̀ṣe.
Tí ẹ bá gbọ́ nǹkan tí bàbá yìí sọ dáadáa, wọ́n ń jẹ́ kó yé wa yí pé ẹ̀sìn àbáláyé, tá bá ní ká wò pé Islam gan ni ẹ̀sìn àbáláyé, wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe Yorùbá ó wá later later ni. Pé tá bá ní ká wo how old tó wà láàárín Lámúrúdù tó jẹ́ bàbá Yorùbá àti Adam, ó jìnnà gan. Ẹ má bínú sà, ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín pé alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Yorùbá à lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn, àṣà àti ìṣe ní Yorùbá ní. Èké ló dáyé tán tẹ̀sìn bọnú àṣà. Yorùbá ò lẹ́sìn, àṣà Yorùbá ní. Kí tí wọ́n wá dá yín padà sínú Adam àti Lámúrúdù, nígbà ayé Adam àti Eva àti ìyá wa Háwà, kò sẹ́sìn, wọn ò ní ẹ̀sìn, kò sákọọ́lẹ̀ pé wọ́n lẹ́sìn kan tán ń sìn. Tá bá tún wá wò ní the mythology of religion, how religion was originated, and tá bá tún ní ká wò in the whole world fún little research wa, ìwádìí fi jẹ́ wa yí pé ẹ̀sìn tó kọ́kọ́ wà gan, Hinduism ni, ẹ̀sìn àwọn India. I think it come around 7000 BC, something like that. Ẹ̀sìn àwọn Indian ló fẹ́ kọ́kọ́ wá. So èyí tó tẹ̀lé ní Judaism. Ìyẹn la fẹ́ lè categorize sí Christianity àti Muslim, because ẹ̀sìn Abraham ni àwọn Jewish. So tá a bá ní ká máa tú gan ní èdè àti ìtumọ̀ nǹkan tí wọ́n gbà ní tá a gbà lérò nípa ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn téèyàn bá bá láyé, ní tá a bá táwọn òbí wa ń ṣe, Wọ́n ń pè ní àbáláyé tí Yorùbá ní lérò láti wọ́n pè ní ẹ̀sìn àbáláyé nìyẹn. Kékeré bí wọ́n ní pé superiority wà láàrin àṣà Yorùbá àti ẹ̀sìn àwọn Muslim, no. Wọ́n jẹ́ kó yé wa pé ẹ̀sìn tó bá láyé wọ́n náà ń pè ní ẹ̀sìn àbáláyé. Clarification ni Yorùbá, èdè Yorùbá pọ́nbélé ni, ìṣẹ̀ṣe Yorùbá pọ́nbélé ni, kì í ṣe bóyá pé superiority àbí. Kódà tí n bá fẹ́ gba ọ̀rọ̀ yín gbọ́, bóyá pé yín náà right lórí ẹ̀sìn àbáláyé, mo lè sọ yí pé ìgbà tán bí yín, ọ̀sán tán bí wa, ẹ̀sìn táwọn òbí wa ń sìn, ẹ̀sìn yìí ó bá láyé ni o, ẹ̀sìn ìwọ náà ó máa ṣe o, mo lè gbà báyẹn. Mo ká máa sọ pé torí pé Yorùbá ń lo ẹ̀sìn àbáláyé pé ìyẹn wọ́n fi ń ridicule Islam, wọ́n fi ń ridicule ẹ̀sìn kan sáà, irọ́ lẹ pa sà. Tá bá ní ká wò gan, ẹ̀sìn Islam gan, I think it came around seventh century. Bá ní categorically, number 10 ẹ̀sìn Islam wà, Christianity wà ní sí number 9, that one came around first century. So ìyàtọ̀ láàrin Christianity àti Muslim Islam gan, ó tún jìnnà. Tí Islam máa ń claim ẹ̀sìn àbáláyé, kí ni káwọn Christian máa claim? Kí ni káwọn Buddhism máa claim? Àwọn yẹn tún ṣáájú Islam dé o, wọ́n tún ṣáájú Islam dé, níwájú níwájú náà ń lọ. Àwọn Hindu, ẹ̀sìn wọn tún wà níwájú náà ń lọ. So bàbá, ẹ má jẹ́ ká máa turn ọ̀rọ̀ Yorùbá upside down. Yorùbá tó ń mú ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tá a bá láyé, tá a bá táwọn òbí wa ń ṣe, kò náà ń pè ní ẹ̀sìn àbáláyé. Kò ní nǹkan ṣe pẹ̀lú Rámúròdò àbọ̀ Odùduwà, kò ní nǹkan ṣe wọ́n. Ṣé wá rí gbogbo àwọn bóyá wọ́n ń bọ òrìṣà kan, kì í ṣe, kódà kò tún ṣẹ̀sìn gan, ìṣèrántí ni. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣèrántí ọjọ́ ìbí àná Olúdàbí, àwọn náà ṣèrántí òòṣà kọ̀ọ̀kan ni, kò ń ṣe ìbọ. Ààrẹ bọ, wọ́n bọ kinní kan, wọ́n ṣe kinní kan, ìyẹn Yorùbá tún ni, ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi ni. So mo jẹ́ kó yé pé tí Yorùbá bá ń sọ̀rọ̀, ó ní ìtumọ̀ bá ṣe ń sọ̀rọ̀, ẹ má bá wọn twist ọ̀rọ̀ Yorùbá mọ́. Ṣé gbọ́? Ẹ ṣeun.